Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Welcome to Four Cardinals, your number one stop shop for your own gift and craft item. We give you the best anytime, any day.
Orúkọ mi ni Mrs. Ọmọlọ́lá Ọlájídé Fọlọ́runṣọ́. Orúkọ iléeṣẹ́ wa ní Four Cardinals Global Goods and Services Limited ní 1A Ogunnusi Road, Àgùdà, Ọgbà, Lagos. Ní Update Mall ní Hawaii, ní building Update Mall on first floor. Iléeṣẹ́ tá gbé kalẹ̀ ní Four Cardinals ní gift shop. Gift shop jẹ́ ibi tí oríṣiríṣi nǹkan lẹ ti lè ríra, nǹkan tá a máa fi ń tolé, nǹkan kitchen, nǹkan balùwẹ̀, nǹkan bathroom, nǹkan toilet, nǹkan iléèwé, nǹkan biro, pencil, tẹ́ bá fẹ́ fi tolé or tẹ́ bá fi decorate ilé or tẹ́ fẹ́ fún àwọn ọ̀rẹ́ yín or family yín ní gift, ẹ̀ dẹ̀ mọ nǹkan tẹ́ fẹ́ fún ọ, bóyá ọkọ yín ṣe birthday, ọmọ yín ṣe birthday, or any spiritual life, ẹ dẹ̀ fẹ́ reconnect pẹ̀lú Ọlọ́run yín, ẹ nílò ìmọ́lẹ̀, ẹ nílò àwọn nǹkan ìgbàlódé tó wá láti ìlú òyìnbó láti fi connect sí Ọlọ́run. Aláwọn oríṣiríṣi oríṣiríṣi nǹkan la ní. Ẹ kàn kàn sí wa. Whatever you need, we will do the consultation for you and we will be able to say this is the right product for you, this is the right service for you. Ó dára kéèyàn invest nínú ìlú bàbá ẹ̀ because at the end of the day, kò ń ṣèmi nìkan ni mo ń dá iléeṣẹ́ lẹ̀ sí Nàìjíríà, á pọ̀. Àwọn èèyàn tó wá láti ìlú òyìnbó tó ń dá iléeṣẹ́ lẹ̀ sí Nàìjíríà á pọ̀ gan. As a matter of fact, a ní ọ̀rẹ́ kan tóun náà ṣí iléeṣẹ́ kan sí kò jìnnà sí bíbáyìí. Ó dáa ká máa ṣe, ká má gbàgbé ilé, so that way àánú a máa wá sílé, a dẹ̀ ń ṣe part wa pé ṣé kò ń ṣe pé a kàn lọ sí ìlú òyìnbó, a kàn lọ jókòó síbẹ̀. Kò rárá o, kò rí bẹ́ẹ̀. Nǹkan táwa náà lè ṣe láti fi mú jẹ́ kí ìlú nílọsíwájú náà la lè ṣe. Nǹkan tí mo ní fún wọn ni wípé tẹ́ bá fẹ́ ra nǹkan tó dẹ̀ jẹ́ pé ẹ̀ sí l'Ékòó, for instance, a ní customer ní Abẹ́òkúta tó kàn sí wa ní last week. Ó sọ pé òun ò sí l'Ékòó, àmọ́ ó fẹ́ ra candle olóòórùn tó fine yẹn. A dẹ̀ sọ fún wọn pé kò sí problem, a ní delivery company, a dẹ̀ bá wọn package ẹ̀ dáadáa. The only thing ta kàn ṣe is make sure pé kinní yẹn ó máa wà delivered, kò dẹ̀ ní sí nǹkan kan tó máa ṣe. Iṣẹ́ wa nìyẹn, ká package ọjà kọjá má bàjẹ́ kó tó débẹ̀. So no matter where you are in the world, Four Cardinals lórúkọ wa, igun mẹ́rin àgbáyé ló ń jẹ́ bẹ́ẹ̀. We will reach you, we will deliver, we will make sure that we deliver your product or the service. Ẹ kàn sí wa lórí Instagram or TikTok or Facebook lórí Four Cardinals NG on social media, and our phone number is 070 708 8428. Once again, 070 370 88428. And our office is at 1A Ogunusi Road, Aguda Ogba, Lagos, Nigeria. This is Four Cardinals nínú Update Mall, first floor, across from Excellence Hotel. Ẹ̀ṣọ́ obìnrin, a ní ẹ̀ṣọ́, a ní ago fọkùnrin, alágo fóbìnrin, a ní lọ́fíńdà, a ní perfume, a ní Kitchen supplies, nǹkan tó fi ń dáná nu kitchen, aláṣọ obìnrin, aláṣọ ọmọdé, okay, aláṣọ obìnrin, aláṣọ ọmọdé. A ní nǹkan fún àwọn, a ní multivitamins fún àwọn ọmọdé, a ní fàgbàlagbà, a ní fọkùnrin, a ní fóbìnrin, a dẹ̀ ní oríṣiríṣi nǹkan tó fi ń ṣe spiritual. A ní pẹpẹ, we have a candle stand táwọn Catholic ń lò, táwọn Celestial ń lò, táwọn Kérúbù ń lò. A dẹ̀ ní àwọn ìmọ́lẹ̀ candles láti Sweden, very strong, very powerful candles. Oríṣiríṣi nǹkan la ní. Ẹ kàn sí wa lórí social media, Four Cardinals NG.
Four Cardinal
Global Goods and Services.
Global Goods and Services. Ajétọ̀míwá, ọmọ olókùn ṣẹ̀ní adé, ọjà tá a bá fowó rà, owó la máa fi pa. Àní rí olè bíbá yìí o, àní rí ogun iná bíbá yìí o, àní rí àárẹ̀ bíbá yìí o. Gbogbo nǹkan tá a bá rà ká fi ṣe ara lóge, a fi tún ẹwà ṣe ní, ẹwà wa ò ní kú, ẹwà wa ò ní sá, a máa máa dùn rí, a máa máa dùn wò. Ẹwọ́ tá a wá ná, ọ̀pọ̀ oore ó máa dá padà. Gbogbo nǹkan tá a fẹ́ nínú ayé, a máa rí ṣe. Amárayá ti ìbílẹ̀ Oòduà àti àtẹ̀wọ̀ nílẹ̀fẹ̀, ọmọ olókun ṣẹ̀ní adé, ọmọ aṣẹ̀nùmọ̀rọ̀ lè gbẹ́tì, ọmọ atanájẹsùnjọ́ àtẹ̀tẹ̀ ẹ̀, àní tẹ́ o, àní tí o, ilẹ̀ ò ní yọ̀ wá ṣubú o. Gbogbo ibi tá a bá ń lọ nínú ayé, a máa lọ rí, a máa bọ̀ rí. Tẹ bá wọ plane, tẹ wọ underground, tẹ wọ tẹ ẹ̀ ní jábọ́, ẹ̀ ní rìn jọ tí ebi ń pọ̀nà o, ẹ̀ ní rí ogun Bermuda Triangle o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o, ní àṣẹ Olódùmarè. Orí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀. Ẹ amárayá ni ẹ, ara kò ní yá wa, ara ò ní yá wa, ara àṣírí ò ní yá wa. Gbogbo wa la máa jẹ wọn mọ́, gbogbo wa la máa rí ajé fi tọ́ mọ́. Wọ́n máa ń pe odù kan ní ọ̀wọ́nrín aṣẹ́gilájé, ìwòrí alápòlà sọ̀rọ̀, ògbìgbò ògbìgbò gorí ìrókò pàjẹ́ dandan, alájẹ́ ẹni kì í là kí ló bí ni. Jẹ́ kó rí ọmú sokùn, jẹ́ kó rí ọmú ṣe dẹ ẹ lúlì tó gbé kalẹ̀ yìí, ó máa di, ó máa dìgbà, ẹ máa ní branch káàkiri àgbáyé, bẹ́ẹ̀ ló máa rí o. Ẹni bá nífẹ̀ẹ́ sí rẹ̀. Ẹ bá mú ẹni fọwọ́ kàn.
Ẹ àdúrà ti gbà.
Ẹ.
Kò ní ṣe gbogbo wa. Kò ní ṣe gbogbo wa. Ẹ̀gbọ́n mi nìyẹn. Bọ́sẹ̀ wà bí gbogbo Táíwò kò ní ṣe yín o.
Wá.
Owó ló máa wọlé páàsì.
Yóò yí là.
Ló máa wọlé. Ó yẹ lọ lá ní yín. Kò ní ṣe gbogbo wa.
Ó dùn oṣù mi bẹ́ẹ̀ ni.
Omi kàkọ́ kì í gbẹ, gbogbo àtàwọn bí àpò wà ní gbẹ. Èmi Túndé Àwórì ní mí, gbogbo ní mí. Gbogbo àpò wà ní gbẹ o. Kò ṣe wa o. Ẹ máa máa lọ sílé ìwé lọ sí Ìkẹjà ni o. Gbogbo àtàwọn bíi àfáìn ọkọ̀ wọn mọ́ ọkùnrin fáìn, obìnrin fáìn, bàbá ẹ̀gbọ́n mi kò ní ṣe yín o. Tọwọ́ yín mọ́.
Ìtìlẹ̀ ẹ̀rọ gbẹ̀rẹ̀ kì í gbẹ.
Tọ́jú mo ní sọ ṣe ẹ̀kọ́ bí mo fi wá.
Wá.
Sí ti bàbá mi nìyẹn. Bàbá mi wà bẹ̀. Mo ṣe wẹ́ báyìí. Gbogbo àti Ìbàdàn àjọ wà ní. Èmi lọ́kàn ní dọ́dọ̀ wa o.
Ó yá, ẹ bá ń gbé fún àǹtí. Àǹtí.
Àti ọ̀yá.
Lágbára Ọlọ́run Elédùmarè.
Wá.
Owó ni wọ́n fi ṣí ibí, owó ni wọ́n máa fi pa lágbára Ọlọ́run.
Wá.
Àwọn tó ní bí ò ní ṣàárẹ̀.
Wá.
Àwọn tó ń wọnú bí wá láti wá patronize wọn ò ní ṣàárẹ̀.
Wá, bá wọn ṣe o.
Owó lẹ́yìn owó, owó tún ni.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó wó ṣe tí kò pọ̀.
Wá.
Kò pọ̀ rárá.
Wá.
Owó lẹ máa máa pa ń bí lágbára Ọlọ́run.
Wá.
Torí ẹ ṣí ibí, kò ní gba ọmọ lọ́wọ́ yín.
Wá.
Kò ní gba ọkọ, kò ní gba ìyá, kò ní gba bàbá, kò ní gba ẹ̀gbọ́n, kò ní gba àbúrò. Ṣé ń tó Èdùmàrè.
Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Ó yá, ẹni tó bá fẹ́ mú.
Oya, oya, gbogbo ya, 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 ya. You do prayer, pray, pray, everybody pray. Una go pray to that side, ẹ máa gbàdúrà gbogbo àtọ́ ẹ máa gbàdúrà.
Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà kábíyèsí Elédùmarè tó dọ̀run àtayé, ọba tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, ajúbà fún kábíyèsí Elédùmarè, torí pé òun ni ọba àjíkí, ọba àjíkẹ́, òun ni pátápátá parí ọlá o.
Wá. Ìtìlẹ̀ ẹ̀rọ gbọ̀nà kíkọ́ wọn.
Ọjọ́ ìní á tù wá lára. Owó tí wọ́n fi ṣe bíbá yìí, wọn ní kábàámọ̀, wọn ní káwọ́lé lórí. Ìyá mi ajé o, ajé onírò ògúngúlùsọ̀, Ajé onísọ òjì àgbà òrìṣà, ìyá mi ọlọ́jà ìjìgbò mẹ́kùn, ajé abayín tà. Ọjà yìí ọjà wìtìwìtì ni, ò ní kábàámọ̀, ò ní sunkún, ojú ò ní tì yín, àṣírí ò ní tú, torí pé àṣírí ẹ̀kọ́ kì í tú níwájú ewé. Yèyé ajé o, àṣírí ò ní tú. Ajé ti fi léyìí ṣe bùgbé, ó ti fọ̀gẹ̀dẹ̀ ṣe ìwúrọ̀, ò ní kábàámọ̀, wàá ṣe àṣeyọrí, wàá ṣe àṣepé, láṣẹ gbogbo ìgbà mímọ́.
Àwíṣẹ́ àfọgbówó ó wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ó yá, staff ẹgbà ajé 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 tọ̀dọ̀.
Ọ̀yá, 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 ọ̀yá. Just little prayer.
Even that you can touch it and touch
So for even though English prayer, even though any country prayer, just pray a little prayer.
Doesn't matter.
In Jesus' name.
Amen.
In the mighty name of Jesus.
Amen.
Heavenly Father, King of Kings, Lord of Lords, by your presence today, we are dedicating this place to you, Lord Father. Let us make sense in Jesus' name.
Amen.
We shall not regret opening this place in Jesus' name.
Amen.
There shall be blessings upon blessings.
Amen.
There shall be customers upon customers.
Right.
We shall not regret in Jesus' name.
Amen.
This place is blessed in Jesus' name.
Amen.
Amen.
Oh, thank you, Jesus.
Yeah, Auntie Folake, come and pray. Má bọ̀, má bọ̀.
Father, in Jesus' name.
Amen.
Father, in the mighty name of Jesus.
Amen.
Heavenly Father, we thank you for today. Thank you for this opportunity.
Amen.
May your name be glorified in Jesus' name. As we open this store, it shall be blessing upon blessing for us in Jesus' name.
Amen.
More money to our account in the mighty name of Jesus.
Amen.
And she will not regret opening this place in Jesus' name.
Amen.
In Jesus' mighty name we pray.
Amen. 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 In Jesus' name.
Ọ̀yá, Auntie Yabo, come here now. Come and pray.
In Jesus' name. In the mighty name of Jesus.
Amen.
Thank you, Lord, for making today possible.
Amen.
In Jesus' name, this place is going to bring forth more good things into our life.
Fortune, amen.
We never regret opening this store. In Jesus' name.
Amen.
Next, next, next.
Ó yẹ gbé wá fún wọn, ẹgbẹ́ wá fún ọ̀dọ̀ wọn, ẹgbẹ́ padà ìsọdọ̀ wọn. Ẹ̀hẹ́n. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Lórúkọ ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó lohun gbogbo níkàáwọ́.
Yá. Àwíṣẹ́ àfọ̀gbò. Àwíṣẹ́ àfọ̀gbò.
Ibi tá a wà lónìí, tá à ń ṣí lónìí, àfilẹ̀ ọlọ́wọ́ Olúwa. Ibí yìí ni wọ́n ń pè ní Four Cardinals Global Goods and Services ní Èkó ló wà. Gbogbo ojú kó máa wò ó sí rere, gbogbo etí kó máa gbọ́ sí rere.
Àmín àṣẹ.
Gbogbo ibi tí wọ́n bá ti gbọ́ nípa Four Cardinals, kó máa ṣe wọ́n bí ajé bí ajé, kó máa ṣe wọ́n bí ọlá bí ọlá, kí wọ́n máa fi ohun rere wá a rí, kí wọ́n máa fi ohun rere wá a kàn, kí wọ́n máa fi ohun tó dáa wá a kàn, nítorí pé ibi rere ni lágbé sogún, ibi rere nìròkó gbé sọgbọ̀n, ibi rere labíyáyá gbé so 50, ibi rere là á gbé ọmọ ọwọ́ kà sí, ibi rere là á fìdí àmú kà sí, ibi rere, ibi rere là á tẹ́ ẹyin òróró sí.
Wá. Àwíṣẹ́ àfọ̀gbò. Wá. Wá. Bàbá Wá.
Àní ibi ire ni kí wọ́n bá wa gbé Four Cardinals Stores.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Kí wọ́n bá wa gbé lọ.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Èyí ẹ̀wí yẹn àárọ̀ àárọ̀ mọ́. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Èyí ẹ̀wí yẹn àárọ̀ àárọ̀ mọ́.
Ó ti rọ̀ mọ́.
Ẹ tata wo. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Èyí ẹ̀wí yẹn
àárọ̀ tí rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Orí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀, ó dákẹ́ ó dókòwò dọ́là ó dólé ọ̀gbọ̀n.
Àáfàá tó wà láàrin wa dà?
Ọmọ etí lẹ ọgbẹ̀rẹ̀ kì í gbọ́ o.
Pastor Samson, ó yá.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Father, we thank you, Lord.
Thank you, Lord.
Jehovah, you are the Most High. Jehovah,
you are the Most High God.
We worship your name.
You are the Most High.
Lord, we praise your name.
You are the Most High
For everything you've done, O Lord.
You are the Most High.
For your goodness and mercy, Lord.
You are the Most High God.
Father, we thank you because you are the Most High. Over principalities and power, you are the Most High. Over every living soul, you are the Most High. Over everything you have done for us, and especially for today, your daughter, Four Cardinal Point, Opening this business, oh God, we thank you for this you have done. We thank you because we have not gathered here to mourn over her that, oh God, see the business she has set up and now we are burying her. Father, we thank you because such is not the case, oh Lord. And we thank you over every soul here. We thank you for everyone who have prayed in their own way, the way they can. And we also thank you in our own way. This is how we can appreciate you, God. And I pray, oh God, is there any sin in our lives? Forgive everyone here in Jesus' name.
Amen.
Your daughter who you have used to establish the business, Father, forgive her if there's anything at all that may hinder the move of your glory in this place in the mighty name of Jesus.
Amen.
Everyone associated, oh Lord, with her, is there anything at all that may hinder the move of your glory in this place, Father, forgive them in Jesus' name.
Amen.
And I declare peace in this place.
Amen.
I declare glory in this place.
Amen.
I open this place in the name of God the Father, in the name of God the Son, And the name of God the Holy Ghost.
Amen. Amen.
Is there any power, God searched through your authority and found none? Any strange power, God, roaming around this place that may cause any havoc or any catastrophe, oh Lord Father, in the nearest future after today? Truly, we have gathered to celebrate, we have gathered to rejoice, and we have gathered to open. But hence after, what do we expect? Father, I declare, is there any program, any evil agenda, anywhere that has targeted, oh, that we are going to hurt her in the nearest future? I return such arrow back to the sender now in the mighty name of Jesus. I neutralize every weapon from the pit of hell. I destroy every destroyable in the mighty name of Jesus. God Almighty, I decree angels of heaven, oh Father, to amend anything that needs amendment in this place in the mighty name of Jesus.
Amen.
You will sell.
Amen.
Not just to sell, you will make profit.
Amen.
Not just to make profit, your profit will not be spent on sickness.
Amen.
In the mighty name of Jesus.
Amen.
From here, you will have branches all over the universe.
Amen. Amen.
In the mighty name of Jesus.
Amen.
The glory of God will radiate this place.
Amen.
In the mighty name of Jesus.
Amen.
Customers, potential customers, you know, that will bring more connections to you, the Lord will bring them here in the mighty name of Jesus.
Amen.
We establish, it's only God that brings increase.
That's right.
Yes. In fact, in the Bible, there is a statement that Paul planted and Apollos waters. We have established. It's only God that gives increase. Every one of us here, our life belongs to Him. And we got to surrender totally. Please, I'm beseeching us. I'm just beseeching us. We need to surrender to God. There's no any authority here on earth, in heaven, because it is written that at the name of Jesus, every knee should bow and every tongue should confess that Jesus is Lord. Please, let's submit to Him. He's the only one that gives increase. And your life will receive increase in the mighty name of Jesus.
Amen.
As many as are saying amen now, in every facet of your life, you will receive increase in Jesus' name.
Amen. Specialize in gifts, items, and home goods. We also carry fashion, beauty products, religious items, and things of that nature. Anything that has to do with personal care or your home or fashion or jewelry, or if you are a spiritual person and you are looking for certain things to connect yourself with the divine, whether you're a Muslim or a Christian or a traditionalist, there's a way you communicate with your God. We might have something here for you to connect with your divine. We also carry fashion clothes, mostly for women, baby, and kids. We also carry kitchen items and things of that nature. We are Four Cardinals NG on social media, and we are at 1A Ogunusi Road, Aguda Ogba, opposite Excellence Hotel. Please check us out on social media. Stop by our store to see some of the things that we do have. We would love to have you. And we also do consultation. Some of our products might not be something you're familiar with, but we can explain and we can share ideas. You might be looking for a nice thing for your husband or for your wife or for your daughter or for your son. And most of our things are imported. They are from USA, from England, from Europe, some stuff from China, and then we have a few things from Nigeria as well. So we're a very inclusive organization and we're looking to earn your business. A tún ta àwọn nǹkan tí wọ́n ń lò nínú ilé àti ìmọ́lẹ̀ Àti perfume. So tó bá jẹ́ pé Mùsùlùmí ni yín àbí Krìstẹ́nì ni yín àbí oníṣẹ̀ṣe ni yín, bó bá ṣe jẹ́ tó bá ṣe ń bọ́ Ọlọ́run yín sọ̀rọ̀, a lè ní nǹkan tẹ́ lè fi bọ́ Ọlọ́run sọ̀rọ̀. A dẹ̀ ń ta àwọn nǹkan tí wọ́n ń lò nílé ìdáná, which is Kitchen utensils, pots, pans, àwọn nǹkan ìgbàlódé tí a kó wá láti ìlú òyìnbó, láti London, tá kó wá láti America.
Kitchen utensils.
Oríṣiríṣi nǹkan ni à ń tà. So ẹ stop by, kẹ́ wá check wa out.
Ó lè jẹ́ àǹfààní fún àwọn èèyàn tí wọ́n ní owó yẹn lọ́wọ́, tí wọ́n fẹ́ ra ohun tó dáa, ṣùgbọ́n tí wọn ò mọ ibi tí wọ́n ti máa rí rà. Nítorí pé oríṣiríṣi ilé ìtajà ló wà, ṣùgbọ́n kan yàtọ̀ sí kan. Àwọn ilé ìtajà kan lè máa ta gbàtú ẹyọ níbi tẹ́ ẹ ti lè rí aago ọwọ́ tó dáa, níbi tẹ́ ẹ ti lè rí chain ọrùn tó gbayì tí wọ́n á tà fún yín, tẹ́yin gan mọ̀ pé ń tẹ́ ẹ rà, ó bá owó tí ẹ fi rà á lọ, yàtọ̀ sí àwọn tí wọ́n máa gbá yín lù yín ní gùdẹ̀. Torí ẹ̀ ní Four Cardinals ṣe wà. Nígbà tèmi náà sì gbọ́, tí mo sì rí i wípé n tó dáa báyìí wà, dandan ni a gbọ́dọ̀ débí. Abájọ tí àǹtí mi Ṣọlá Kòsọ́kọ́ fi sọ pé àníṣẹ́ lónìí yìí, a jọ máa wà níbí yìí ni, nítorí pé gbogbo wa la máa mú un tó dáa lọ sílé. Èmi báyìí, mo ti ń wò ó ń ṣe mí kámikàmìkámi. Nínú àwọn tó wà níbí, màá mú un tó dáa lọlé. Ó lè jẹ́ aago ọwọ́ tó gbáàsì ni. Kí lẹ̀yin ń plan láti
Mo ti rí ẹ̀gbà ọwọ́ lovely. Tí a bá rí èèyàn á mọ̀ pé original ni.
Special gemstone.
Kò dìgbà tẹ́ ẹ bá ń gbé ní Nàìjíríà tàbí tẹ́ ẹ bá ń gbé l'Ékòó kẹ́ ẹ tó bá wọn rajà. Pọ́ọ́kú lowó ni, original ni. Bẹ́ẹ̀ bá ti pè wọ́n, ẹ ti máa rí nọ́mbà wọn bó ṣe ń lọ lójú amóhùnmáwòrán. Tẹ́ ẹ bá ti pè wọ́n lórí WhatsApp, ẹ sọ location yín, ibi tẹ́ ẹ wà, ẹ fọkàn yín balẹ̀. Àwọn kì í ṣalágbèédá. Ẹ sọ ibi tẹ́ ẹ wà, wọ́n á lè mọ bí ọjà yín á ṣe kàn yín lára. Wọ́n á mú wa yínú ilé ìtajà yìí ká, Four Cardinals. Á yí ká ní ìsìn láti wo àwọn nǹkan tó dáa tó dáa tó wà ńbẹ̀. Ìwọ̀nba díẹ̀ náà kàn ṣe pàtẹ ẹ̀ ká lè rí, torí pé òní lọ́jọ́ àkọ́kọ́ tí à ń ṣí ibi. Ìwọ̀nba díẹ̀ ni wọ́n ṣe pàtẹ ẹ̀. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá tún wá, ẹ tún ráwọn ọjà tó ju eléyìí lọ. Ẹ máa bá wa ká lọ.
Òun ni. So àwọn tí wọ́n bá fẹ́ gbàdúrà, tó bá fẹ́ gbàdúrà lálẹ́, or wọ́n fẹ́ fi síbi ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì wọn, or bóyá wọ́n fẹ́ gbé lọ sí church, or èèyàn tó bá jẹ́ wòlíì, or èèyàn tó bá jẹ́ pastor, tó jẹ́ àlùfáà Kristẹni, irú cross yìí máa dáa.
And to connect with God.
To connect with God. And if you are not a Christian and you want to offer this as a gift, this is a perfect gift for a clergy, for your pastor, for your mother in Israel, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So oríṣiríṣi la ní wọn, size oríṣiríṣi ni gbogbo àwọn crosses yìí. And then níbí báyìí, àwọn more religious stuff tá lè fi ṣe decoration nínú ilé. So téèyàn bá fẹ́ ra cross, ó lè ra cross. Tí ó bá dẹ̀ fẹ́ ra cross, ó lè ra nǹkan tó máa fi máa rántí Ọlọ́run ẹ̀, or nǹkan tó máa fún ní peace of mind tó bá ń bọ́ Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀. Tó bá ní small prayer area tó jẹ́ pé ibẹ̀ ló ti máa ń jókòó, tó ti máa ń ṣe meditation, tó ń ka Bible, àwọn nǹkan báyìí ló máa dá fẹ́ni náà.
Orúkọ tèmi ni Ọmọọba Adéṣọlá Kòsọ́kọ́ Àbínà. Níbo la wà lénìí? A wà ní Four Cardinals Global Goods and Services, number 1A Ogunusi Road, opposite Excellence Hotel, Ọgbà ni wọ́n ti ń dára gbogbo nǹkan tí wọ́n ní níbí. In fact, mo fi òǹtẹ̀tẹ̀ mo sọ wípé ẹ wá kẹ wá rà. Ago wà níbí, bangles wà níbí, spiritual stuffs wà níbí, àwọn bàtà tó dáa, bags tó dáa, oríṣiríṣi nǹkan ló wà níbí, àwọn makeup, nǹkan nǹkan, gbogbo ẹ̀ ló wà níbí báyìí. Honestly, it's a place to be. Tí ẹ bá wá síbi, tí ẹ bá bá wọn dòwò pọ̀, tẹ patronize wọn, ẹ ní kábàámọ̀ pé wá síbí báyìí. Òun làwọn náà wá ṣe mí báyìí lé ní. Ẹ ṣé gan ni.
Àwọn lọ́fíńdà ní gbogbo àwọn eléyìí, oríṣiríṣi lọ́fíńdà láti oríṣiríṣi ìlú. Àwọn míì wá láti àwọn French country, àwọn African French country. Àwọn míì wá láti Naija. All these are all, gbogbo eléyìí Naija ni wọ́n ti ṣe wọ́n. Àwọn eléyìí, àwọn ọjà Abidjan làwọn eléyìí, Abidjan ni gbogbo àwọn eléyìí ti wá. Eléyìí.
Ìlú òyìnbó lélẹ̀ tiwa, Florida water ló ń pè lè, very popular ní ìlú òyìnbó. Àwọn tó ń practice spirituality and àtàwọn míì tó ń ṣe ìṣẹ̀ṣe tí wọ́n nílùú òyìnbó ní Amẹ́ríkà, nǹkan tó ń lò lélẹ̀. So báwa ṣe ń lo Miss Paris níbí, tá à ń lo Holy Michael, àwọn aráàlú òyìnbó, tẹ́ bá wò New York, Florida water made in New York lélẹ̀. Bó dẹ̀ ṣe wà yìí, very powerful, ó lágbára gan.
Kò ṣeé fojú di.
Ó lágbára gidi gan. Ẹ kàn máa kan díẹ̀ sínú, bóyá omi lẹ fẹ́ fi wẹ̀ o, bóyá ẹ fẹ́ cleanse ara yín, ẹ kàn máa da díẹ̀ sínú omi o, bóyá ẹ lálàá kan àbí nǹkan, ẹ rí nǹkan kan pé nǹkan kan wà nínú ilé yín, ẹ lè da díẹ̀ sínú omi, kẹ́ fi mop ilẹ̀ lẹ́yìn, kẹ́ dẹ̀ gbàdúrà sí i. Irú nǹkan tó wà fún nìyẹn àti most of those. Or ó dàbí, kí lorúkọ, òróró jọ bí Goya oil. So ẹni tí ò bá fẹ́ lo Goya oil, tó fẹ́ lọ síbi iṣẹ́, bóyá ó fẹ́ gbàdúrà ìbùkún sínú perfume, ó lè gbàdúrà sínú ẹ̀, ó kó ka psalm sínú ẹ̀, á dẹ̀ máa lò. Bóyá ó ní interview ni o, bóyá ó ń retí nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, irú nǹkan báyìí ló máa dáa fún ọ, fún àwọn ọmọ, or for any use. So tẹ bá need more information, bóyá ẹ̀ ń try láti wá ìbùkún lọ́dọ̀ Ọlọ́run ni o, bóyá ẹ kàn fẹ́ ní that natural aura pé ibikíbi tẹ bá lọ kíre máa tẹ̀lé yín, any of this you can use. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ lò fàdúrà, ẹ lè lò as a family perfume, ó tóbi gan. And then àwọn eléyìí náà is tùràrí àwọn òyìnbó làwọn eléyìí, òun ló ń pè ní sage. So sage ni lọ́fín tùràrí àwọn American Indians. So báwa ṣe ní tùràrí lọ́dọ̀ wa làwọn náà ṣe ní tùràrí. So most times nǹkan tó máa lò lélẹ̀ pẹ̀lú lélẹ̀ lọ́dọ̀ wa níbí báyìí Nàìjíríà, nǹkan tí àwọn èèyàn wà use mọ́ lélẹ̀ àwọn eléyìí, but lọ́dọ̀ wọn lọ́hùn, wọ́n á lélẹ̀, wọ́n á lélẹ̀. Naija lo 999 incense, wọ́n á dẹ̀ lo lọ́fíńdà, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan spiritual náà ló wà níbí báyìí, or nǹkan tá a lè fi ṣe decoration nínú ilé. Irú eléyìí báyìí sìn, candle holder ni. Irú candle báyìí ló máa wọnú ẹ̀. So mẹ́ta dẹ̀ ló wà níbẹ̀. Tó bá jẹ́ pé ẹ fẹ́ lò fún ilé yín ni o, láti fi tàn mọ́lẹ̀, bóyá wọ́n múná lọ, bóyá ẹ fẹ́ fi gbàdúrà ni, nǹkan tẹ́lẹ̀ wà fún nìyẹn. Àti iyọ̀ lélẹ̀, nǹkan tó ń pè ní sea salt. Sea salt lélẹ̀ láti Ghana. Ghana ló ti bá wa kó wá. Natural sea salt, sea rock salt. Ó dáa fún spiritual, ó dẹ̀ tún dáa kéèyàn fún wa ṣe oúnjẹ. Yes, sea salt is a natural from the sea, unprocessed from the sea. You can use it for spiritual work. Bóyá ẹ kàn dá díẹ̀ sínú omi pẹ̀lú lọ́fíńdà tí mo sọ, or tó bá jẹ́ pé àwọn èèyàn ní bóyá bí high blood pressure or something like that, tí doctor dẹ̀ ti sọ fún wọn pé kán má lo iyọ̀ púpọ̀, irú iyọ̀ táwọn, because ìyá mi ní high blood pressure, àwọn ló introduce mi sí sea salt. Wọn kì í fi regular salt dáná rárá. My mother is 75. So, and látìgbà tó ti ń watch diet wọn, tí wọ́n tiẹ̀ kí ń lo normal iyọ̀, iyọ̀ tí mo máa ń rà fún wọn lélẹ̀, nǹkan tó fi ń ṣe oúnjẹ wọn lélẹ̀, a dẹ̀ ń lò fún nǹkan oríṣiríṣi. So nǹkan tí eléyìí jẹ́ nìyẹn, natural sea salt. Then àwọn eléyìí, candle stand ni táwọn Catholic Church, Orthodox churches, àwọn white garment churches, àwọn churches tó máa ń tẹ̀lé àwọn ìlànà, like maybe some Old Testament ìlànà pé ká tàn mọ́lẹ̀ nínú altar. Àwọn míì dẹ̀ kẹ̀dẹ̀ ń lò fún party, fún centerpiece, fún wedding. So ó ní multiple uses. Àwọn tó máa ń ṣe decoration fún beautiful white wedding, wọ́n lè lò ó. And then the rest of àwọn nǹkan tó wà níbí, àwọn nǹkan tá a lè fi gbàdúrà, àwọn nǹkan tá a lè fi decorate inú ilé, ti Jésù nìyẹn, ti Maria nìyẹn.
And then candle náà lélẹ̀, candle lélẹ̀. So eléyìí lè last, at least ó lè last èèyàn ní one month, because èèyàn á kàn máa tàn díẹ̀ díẹ̀, á dẹ̀ pa, á tàn díẹ̀, á pa.
Oya, oya, Go ahead.
Kò dẹ̀ ní sí nǹkan kan tó máa ṣe, kò ní yẹ̀, ó dẹ̀ máa ra dúró síbẹ̀, ó wà safe. And then àwọn ìmọ́lẹ̀ yìí, àti Sweden láti kó wá. Ẹ bá rí i pé ó tóbi gan, ó dẹ̀ wúwo. Ẹ bá dẹ̀ rí i pé kò ń ṣe Naija ló ti ṣe, this is made in Sweden. So Sweden láti kó àwọn eléyìí wá, ó dẹ̀ máa last. Ẹyọ kan lè last fún bíi 7 hours, ìmọ́lẹ̀ kan lè last 7 hours. So ìmọ́lẹ̀ tá a máa ń lò ní ìlú òyìnbó lélẹ̀ tá a bá fẹ́ ṣe, 'cause mo ṣe white garment, so tá a bá fẹ́ ṣẹ̀sìn àwọn kan, mo wá notice pé ààrí mi rírú ẹ̀ ní Nàìjíríà. Mo fi ní pé tí bá ti ní business mi, màá máa kó wá. So àti wá ní àwọn aráàlú òyìnbó mọ candle yìí dáadáa, but àwọn ará Nàìjíríà ò really mọ̀, but nǹkan tó ń lò ní èmi London, èmi England, èmi Canada, èmi USA, nǹkan tó ń lò ní láti fi ṣẹ̀sìn.
So what's the difference between this one and this one?
Okay.
But the brand is different.
Combination ni. Eléyìí àti ìlú òyìnbó láti gbé wá. Ibi ìbà eléyìí, èèyàn kan ló ní mo bẹ̀ pé kó bá wa ṣe, because àwọn èèyàn wá natural seashells, wọn ò fẹ́ fake, because àwọn míì tó ń lo seashells, àwọn míì tó dẹ̀ rí tọwọ́ mi, tó bá sọ pé, "Ah, where did you get yours?" Màá ní èèyàn kan ló ṣe fún mi. So nígbà tí mo notice pé àwọn èèyàn like natural craft, màá sọ fún àwọn artisans pé kó bá wa ṣe díẹ̀ fún àwọn tó wà interested. Irú àwa báyìí, I like láti máa wọ nature plus ìgbàlódé jewelry. Nǹkan tó lè jẹ́ original cowries ni from the sea tí wọ́n bá wa ṣe sea jewelry. Then àwọn eléyìí, wọ́n bá wa ṣe wá láti ara ní America láti rí eléyìí àti eléyìí náà, America ni wọ́n ti bá wa láti kó wá. And these are gemstones. Tẹ́ bá gbé, ẹ rí pé ó wúwo. These are gemstones. Gemstones, they promote good energy. Àwọn òyìnbó máa ń pe spirit ní energy. Energy ló ń pe ẹ̀mí. So they will say, "Oh, you have good energy," means pé ẹ ní ẹ̀mí, I mean, the spirit yìí wà very welcoming. So àwọn gemstones yìí, ó máa ń promote goodness. Oríṣiríṣi colour máa ń fún èèyàn ní different vibes, different, some promote self-love, some promote prosperity. So they are, nǹkan bó ṣe máa ń lò lọ́dọ̀ wọn nìyí, àwọn gemstones. Èmi náà wọ méjì. This black one is black obsidian. It's for protection. And this gold one too is hematite, is also for protection. So in between No.
So wọ́n fi ṣe ẹ̀gbà ọwọ́ lásán?
And kò dẹ̀ ń ṣe bíbá ẹni wọ́n ṣe, àti ìlú òyìnbó ló ti ṣe. And òkúta ni wọ́n wú gbogbo ẹ̀ jáde láti inú ilẹ̀, wọ́n wá ṣe róbóróbó báyìí. So kò lè sí nǹkan kan tó máa ṣe, kò lè bàjẹ́, bó ṣe máa wà forever lélẹ̀. So àwọn tó believe nínú nǹkan báyìí àti àwọn tó believe nínú religion, so just combine different, bẹ́ẹ̀ mi bá ṣe ń darí èèyàn lèèyàn ṣe máa ṣe. So that's my belief, and it's been working for me, and I know a lot of people are into gemstones these days. Ẹ bá wo quality, ẹ rí pé kò ń ṣe, kò sí ẹ ní róògùn kankan níbi kankan.
Tó ní pọ́ọ̀sì.
Ó tún ní purse. So Steve Madden lélẹ̀, nǹkan tó ń pè ní Steve Madden, America ló ti ní àti gbé wá. And then eléyìí, Tommy Hilfiger ni. Tommy Hilfiger ní eléyìí. Mostly obìnrin ló máa lélẹ̀ because ó kéré. Or instead, àwọn míì ò fẹ́ gbé irú nǹkan báyìí, bóyá wọ́n ní extra stuff or bóyá new mommy kan, ìyá mommy kan tó ṣẹ̀ṣẹ̀ bímọ tó fẹ́ gbé diaper síbẹ̀.
Ìyá àbúrò.
Bẹ́ẹ̀ ni, tó fẹ́ gbé diaper síbẹ̀, nǹkan kan báyìí ní irú nǹkan báyìí wà fún.
Àwọn báàgì òde yìí kọ́?
And then àwọn báàgì àwọn àǹtí lélẹ̀, àwọn young ladies and or party, not only young ladies but even matured women can carry stuff like this. Àti eléyìí náà, eléyìí Michael Kors náà eléyìí, very original, àti lóyìnbó àti America náà láti kó gbogbo àwọn eléyìí wá. This one is from London. Àwọn báàgì makeup lélẹ̀, àwọn tó bá jẹ́ pé wọ́n fẹ́ lọ fún holiday fún ọjọ́ 3, ọjọ́ 4, Nǹkan tó máa fi kó makeup wọn sí àti toothpaste àti toothbrush. Ẹ kàn sí wa. Micellar water wọ́n fi ń nu. Irú èmi tí mo kun powder sójú, tí bá ti fẹ́ nu, mi ò lè lo omi lásán fi nu. Nǹkan báyìí làwọn makeup artist máa ń lò láti fi nu makeup kó fi lè.
Kéèyàn tó sùn.
Kéèyàn tó sùn, nǹkan tó ń lò lélẹ̀, òun lélẹ̀. And then eléyìí mouthwash, mo mọ̀ nǹkan tó ń pe mouthwash ní
Wọ́n fi ń fọnu àbí táwọn mọ̀.
Yes, gbogbo òórùn ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, òun ni mouthwash kékeré.
Mouth
Ẹhẹ́n, and then hand sanitizer, àwọn nǹkan kéékèèké téèyàn lè fi sínú purse èèyàn ló wà ní gbogbo bíbá yìí.
Wọ́n fi ń fọwọ́.
Mouthwash náà lélẹ̀ kékeré téèyàn lè fi sínú báàgì ẹ̀ tó bá ń jáde, or bóyá ó fẹ́ sáré lọ síbì kan fọ́jọ́ 2, ó fẹ́ lọ sílùú, ó fẹ́ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ fọ́jọ́ 2 mẹ́ta. And then roll on lélẹ̀, roll on lélẹ̀ fún abíyá.
And peace.
Knife set lélẹ̀, very lovely. Mo love colour yìí, very Christmas, because Father Christmas, red ló máa ń wọ̀, so colour yìí ó jẹ́ kí n rántí December.
Okay.
Mo ní believe wípé kò ní pẹ́ lórí igbá.
Bẹ́ẹ̀ni.
Very beautiful. Ó ní scissors, ó lọ́bẹ, ó lóríṣiríṣi ọ̀bẹ, ó dẹ̀ níbi tá ti lè sharpen ọ̀bẹ yẹn níbí báyìí.
Tẹ́tí lè pọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ máa pọ́n.
Bẹ́ẹ̀ni sir. So ìyẹn ni fry pan lélẹ̀, non-stick. Àwọn tó àwọn wọ́n ń pe caterer ní Yorùbá o.
Àwọn alásè.
Ẹ má bínú, Yorùbá mi ò really 100%.
Alásè, Olópò.
Àwọn olópò.
Ẹ̀hẹ́n, alásè olópò.
Ẹ̀hẹ́n, àwọn caterers, very very great fry pan. Non-stick ni, tẹ́ bá fẹ́ dín ẹyin ẹ ní fòróró púpọ̀ sí. Because kíní yẹn ó kàn máa kò ní jóná, ó kàn máa jẹ́ kí kíní yẹn tètè jiná. Wọ́n ní titanium ló fi ṣe, èmi náà nírú ẹ̀ ńlé.
Maybe ceramic and titanium.
The ceramic and titanium. Irú ẹ̀ ni mò ń lò láti fi dáná. And láti ìgbà tí mo Mo dẹ̀ ń gbádùn ẹ̀.
Ẹ̀dẹ̀ ń gbádùn ẹ̀ dáadáa.
I've been using mine for over 6 years. Kò lè sí nǹkan tó ṣe.
So àwọn eléyìí náà ẹ kó wá láti ìlú òyìnbó ni?
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó wà níbí báyìí àti ìlú òyìnbó la ti kó wá. Gbogbo everything tó wà níbí báyìí. Eléyìí òun ni griddle tí bóyá wọ́n fẹ́ ṣe nǹkan níta or wọn ò fẹ́ dáná lórí pot, lórí stove. Wọ́n lè ṣe pancake lórí ẹ̀, wọ́n lè dín ẹyin lórí ẹ̀, wọ́n lè ṣe stir fry lórí ẹ̀, àti àwọn nǹkan kéékèèké tí ò ní fi bẹ́ẹ̀ gba agbára púpọ̀. A lè fi, wọn gbọ́dọ̀ fi kíní irin yẹn, iron sponge yẹn, a gbọ́dọ̀ fi fọ́ o.
Kọ̀ǹkọ̀ onírin.
Kọ̀ǹkọ̀ onírin ó ti Bẹ́ẹ̀ ni sir.
Èèwọ̀ ni.
So normal sponge la máa lò. So, but kò ní
Òun náà, òun gan kì í jóná oúnjẹ.
Kò ń jóná oúnjẹ. Wọ́n ti design ẹ̀, kíní yẹn wà very smooth, so kò nídìí pé à ń lo kọ̀ǹkọ̀ onírin. Yes, sir.
Mo fẹ́ yọ mic mi.
Okay. Náà ni pot kékeré tí a lè fi ṣe, ẹ jẹ́ kí n kàn tí a lè fi ṣe àwọn fried rice nǹkan kan. Wok ló ń pè ní, àwọn Chinese ń pè, àwọn Chinese kẹ̀dẹ̀rẹ̀ ló máa ń ṣe a lot of vegetable bíi fried rice nǹkan kan. Pot yìí la máa lò fún nǹkan báyìí, and it's 26 centimeters, so it's good for àwọn tó jẹ́ pé wọn ò ní family tó pọ̀, bóyá àwọn bíi méjì mẹ́ta.
Mẹ́ta péré.
Then eléyìí coffee grinder ló ń pè lè. So irú nǹkan tó fi ń lọ ẹ̀gúsí, àpọ̀n, àwọn nǹkan tó gbẹ yẹn. Very good.
Tó bá ti kó sínú ẹ̀ báyìí, ó tẹ̀ bọ́ná ni.
Tó bá ti kó sínú ẹ̀, Bẹ́ẹ̀ ni sà, wọ́n máa ti bọ́ níná, ó dẹ̀ máa lọ. Kíní ẹ̀ lélẹ̀, bó ṣe rí lélẹ̀. Kíní blade ẹ̀ lélẹ̀. Èmi náà ní rélé, mo lélẹ̀ kan nínú ilé. Very, very useful. Very useful. Kettle, electric kettle lélẹ̀ fún àwọn tó ń mu tea, tó like tea àbí coffee. Wọ́n kàn máa kó àwọn tea bags yẹn sínú ẹ̀, ó dẹ̀ máa bù. Tẹ́ ẹ̀ bá dẹ̀ fẹ́ mu tea tó jẹ́ pé ẹ kàn fẹ́ boil omi.
Ó ṣe é lò náà.
Ó ṣe é lò.
Eléyìí tí wọ́n kó wíníwíní sínú ẹ̀ yìí, kí lélẹ̀, iṣẹ́ wo lélẹ̀ ń ṣe?
Eléyìí storage ni. So tẹ́ bá ra rice, tẹ́ rẹwà, tẹ́ ra cereal àtàwọn oúnjẹ kéékèèké fúnnu ilé tẹ́ ẹ̀ níbi tí ẹ fẹ́ gbé sí, tẹ́ ẹ fẹ́ kí kòkòrò kó sínú ẹ̀. Irú nǹkan báyìí lẹ máa lò láti fi kó àwọn kíní yẹn sí, because kíní yẹn tight gan, kò ní sí nǹkan kan tó máa wọ Bẹ́ẹ̀ ni.
Tó máa wọnú ẹ̀.
And eléyìí àti eléyìí iṣẹ́ kan náà lọ́jọ́ ń ṣe. Kò dẹ̀ ń ṣe tilẹ̀ yìí, àti Amẹ́ríkà ló ti bá wa gbé wá bó ṣe wà.
Tẹ bá wò ó dáadáa, ẹ rí pé original. Tẹ bá ti tàn fún ìṣẹ́jú díẹ̀, ah, tẹ bá tàn fún bí bóyá bí 1 hour nínú ilé, gbogbo inú ilé yẹn á máa smell fine. Bóyá irú èmi báyìí tí bá ti dáná, bóyá mo ṣẹ̀ṣẹ̀ sebẹ̀ tán ni, nǹkan tí mo máa ń tàn. Nǹkan tí mo máa ń tàn lélẹ̀ kí òórùn yẹn bá tètè lọ. If not, òórùn yẹn máa wà nínú ilé fún ọjọ́ kan àbí ọjọ́ 2. So àwọn candle yìí very, very fragrance. Òórùn yẹn lágbára gan. I recommend this 100 times to customers. Ẹ kàn sí wa o, candle yìí ò ní pẹ́ lórí because everybody tó ń rí wọ́n,
Wọ́n gbádùn ẹ̀ gan.
wọ́n gbádùn ẹ̀ gan o.
Ṣe eléyìí náà, candle eléyìí náà?
Bẹ́ẹ̀ni, candle lélẹ́yìí náà very lovely. Eléyìí tiẹ̀ tún dá, ó tún ní gemstone, so gbogbo inú ilé á máa, ó máa feel peaceful, ó máa, ara máa tùyàn, ó wà very calming. Very lovely smelling. And then gbogbo nǹkan òórùn tó dáa tó dáa ló wà ní gbogbo bíbá.
Nínú ilé.
Diffuser ní fún ilé, téèyàn lọ síbi iṣẹ́ kó dé, kí ilé smell fine. Very, very, I recommend these, all of these items there, mo recommend.
Àwọn eléyìí wá ń kọ́ báyìí?
Àwọn eléyìí fún ara ríro, this is a Panadol America lélẹ̀. Panadol America. So tẹ́ bá ní back pain, knee pain, ah, ní kó pọ̀, so.
Ṣé jíjẹ eléyìí àbí wọ́n á lò wọ́n á là?
No, oògùn ni. Yeah, no.
Wọ́n á mì ẹni.
Èèyàn máa gbé.
Ó sì dàbí ṣingọ́ọ̀mù lójú.
And this is antacid. Àwọn tó ní, kí ló ń pè, ṣé ulcer ló ń pè?
Ara ń tàyàn, ara ń ta ni.
Heartburn, acid reflux. Acid reflux. This is very good for acid reflux. Tí o bá ń ṣe advanced acid reflux, tí o bá ń ṣe Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé nǹkan tó lágbára, ẹ máa kàn sí doctor.
Èyí tó ti lágbára.
Nǹkan tó bá jẹ́ pé èèyàn ní mild, bóyá ó kàn ní pé, ah, my chest, òun ṣẹ̀ṣẹ̀ jẹ, bóyá ó jẹ nǹkan ata, ó wá ní that chest pain, just normal antacid.
Mo wà pẹ̀lú ọmọ bàbá wa Jídé Kòsọ́kọ́. Ẹ ṣáà ti mọ òṣèré tẹ máa ń gbádùn.
And then turmeric and ginger lélẹ̀.
Ṣọlá Ẹ bá ń káwọn èèyàn tó wà.
This is good. Ginger is good for inflammation. So téèyàn bá ní inflamed knees or inflamed back or something, turmeric and ginger ó dáa gan fún inflation àti all kinds of, téèyàn bá ti ṣiṣẹ́ wà tó wà too strenuous, or even if it's just normal vitamins téèyàn kàn ń lò just to maintain your health. Very good.
Máa ń wú mi lórí
And then àwọn eléyìí, all this is mi mọ nǹkan tó ń pè ní multivitamin.
fún yín ní
Àwọn nǹkan oògùn aṣaralókun, aṣaralókun, aṣaralókun.
So àwọn eléyìí, but nǹkan tó wà níbẹ̀ ni pé gbogbo àwọn eléyìí greens ló fi ṣe, ewé, ewé, but kò ń ṣe ibi ìbàlẹ̀ ló ti ṣe, but ewé ló wà ní gbogbo àwọn oríṣiríṣi àwọn ewé ló kó jọ sínú kinní yìí tó dáa gan.
Ṣe.
Tẹ́ bá rí, wọ́n sọ pé fruits and veggies ni wọ́n blend tó kó síbí báyìí. So èèyàn kàn máa mú scoop kan tó bá jẹ́ pé ó squeeze ọsàn, or bóyá ó kàn fẹ́ ní kinní, á kàn squeeze, bóyá ó kàn jẹ́ pẹ̀lú, ó kàn squeeze, or even omi, or tó bá fẹ́ po tea or anything. Eléyìí ó sọ pé for digestion, for detox, ewé ni gbogbo ẹ wò, fruits, vegetables and leafy greens and mushroom blend. Ewé ni gbogbo nǹkan tó wà níbẹ̀, wọ́n kàn package ẹ̀. So the same iṣẹ́ náà ni gbogbo eléyìí wà fún, ó kàn jẹ́ different flavour.
Àwọn eléyìí ṣe. Àwọn eléyìí wá ń kọ́ báyìí?
Àwọn multivitamins eléyìí fún àwọn àgbàlagbà, multivitamin fún àwọn àgbàlagbà lélẹ̀, eléyìí fún àwọn ọkùnrin, eléyìí fún àwọn àgbàlagbà over 50. Àwọn eléyìí fún àwọn ọmọdé, àwọn èèyàn máa ń béèrè fún.
Gan.
This is our number one seller, this children's multivitamin. A lot of parents are looking for multivitamins for their children.
Ní bí àbí?
A máa ta kínní, ó máa by, you know, by the time kó tó di Monday, wọ́n á ti ra gbogbo ẹ̀ tán. So multivitamins lóríṣiríṣi ni gbogbo eléyìí, just different flavors.
So mo wọ́n tí àwọn èèyàn ti pàdé nílùú òyìnbó ńgbà kan, wọ́n máa bọ̀ ń bí wọ́n á rí.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir. At Four Cardinals Global Goods and Services.
And then protein, àwọn tó ń lọ gym, àwọn gym lovers tó máa ń
Máa lọ ṣe ìdárayá.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí wọ́n lò tó bá ti lọ ṣe gym tán, most of them, nǹkan tó ń lò ní láti fi gain energy. Protein shake yẹn lélẹ̀, gbogbo eléyìí. And then eléyìí ó dáa fún irun, kéèyàn fẹ́ kí irun èèyàn gùn, irun àti èékánná àti just overall health àti gbogbo ẹ̀, gbogbo eléyìí. And then eléyìí Nesquik fáwọn ọmọdé, another bestseller. Àwọn eléyìí àti eléyìí, àwọn èèyàn máa rà fáwọn ọmọ wọn, àti vitamin C, vitamin C, because vitamin C naturally ó máa ń jẹ́ kí ó máa ń prevent káwọn ọmọ má sick. Vitamin C, torí ẹ̀ làwọn èèyàn máa ń sọ fáwọn àwọn èèyàn pé kán máa mu ọsàn, because ọsàn is high in vitamin C. Vitamin C dẹ̀ tẹ́ bá dẹ̀ rí pé ọsàn ni wọ́n gbé síwájú ẹ̀, gbogbo nǹkan tó wà níbà ọsàn ló ti package ẹ̀ jáde.
Àwọn ti sàlẹ̀ yẹn ńkọ́?
Àwọn tìsàlẹ̀ yìí, hand wash, hand wash lélẹ̀, smells very, very, very good.
Ẹ lè fọwọ́ tó wá máa Tá máa fọwọ́ dáadáa, tá máa já fún dáadáa.
Tá a fẹ́ fi fọwọ́. Bẹ́ẹ̀ni. So here is àwọn gbogbo àwọn nǹkan tá a fi fọwọ́ máa fọwọ́.
Reebok lélẹ̀.
Reebok.
Reebok tó ṣe bàtà, sábà tó ń ṣe lélẹ̀ ni.
Yeah, àwọn tó ṣe bàtà ni.
Reebok.
Reebok ló ṣe eléyìí fún ọṣẹ ni, ọṣẹ tá a fi ń wẹ̀.
Ìwẹ̀ ló wà fún.
Bẹ́ẹ̀, shower gel. Shower gel, ọṣẹ, ọṣẹ. So òun ni different colour, different smell.
Dàbí pé a ti ní irú eléyìí tẹ́lẹ̀. A ti ní irú eléyìí tẹ́lẹ̀.
Nǹkan ìdáná.
Ẹ̀ tàgbà kan bí lónìí bá kọ́ rí àbí aborógùn, orógùn ni. Wọ́n máa fi máa ń yí nǹkan àbí ṣíbí ni?
Ṣíbí ni, ṣíbí ni, ṣíbí tá so àwọn tí wọ́n ra pot tí wọ́n ò fẹ́ há pot
Eléyìí lọ lè lò.
Eléyìí lọ. Ṣíbí tán lò.
Àwọn ilé wa ń kọ́ àwọn.
Àwọn beauty supply, àwọn nǹkan irun, àwọn nǹkan òórùn, àwọn perfumes ìgbàlódé, gbogbo àwọn eléyìí. Lóyìnbó láti kó gbogbo ẹ̀ wá. Very Sexy from Victoria's Secret, Caprice, this is a French perfume. Axe is a American product. This is a Nigerian product. So a kàn ní mixture nǹkan lóyìnbó àti àwọn eléyìí náà smell very, very, very fine. Gbogbo àwọn body spray. Bra yìí, very solid bra. Very, very solid bra. Victoria's Secret bra lélẹ̀, ẹ jẹ́ kí n kàn jáde. Victoria's Secret bra, tẹ́ bá rí, very nicely made, kò sí pé kíní, ẹ rí pé tag ẹ̀ ṣì wà ńbẹ̀.
Gbogbo size lẹ ní lóríṣiríṣi.
Gbogbo size ẹ̀ ló wà. So ẹ kàn sí wa, Four Cardinals ní 1A Ogunlusi Road, After Ọkà. A ṣe consultation fún yín.
Bàtà àwọn ọmọ kékeré yẹn ńkọ́?
Bàtà àwọn ọmọdé leléyìí, bàtà ọmọ kékeré, a dẹ̀ sì ní ó sì pọ̀ lẹ́yìn, ó kàn jẹ́ pé kò sáyè tá a máa kó gbogbo ẹ̀ sí. Bàtà ọmọdé, àtàṣọ àwọn ọmọdé, àti jeans àwọn ọmọdé, àtàṣọ Àti nǹkan tinú ilé ìbàlẹ̀.
Aṣọ àwọn ọmọdé eléyìí báyìí.
No be by percentage or good rates normally.
Pink stones, they call it Rose quartz.
Now who love you go give you work, my guy, my guy.
Rose quartz is for self-love. It promotes self-love. It promotes healing.
This one?
Yes. It has energy. Bó ṣe wà yìí. So tẹ́ bá lọ sáwọn spa, ẹ máa rí wọn tó máa to àwọn precious stones yìí, ó lóríṣiríṣi colour. Bọ́dà ṣe wù jáde nínú ilẹ̀ lélẹ̀.
Bó ṣe wá láti inú ilẹ̀ yìí.
Bó ṣe wá, tẹ́ bá rí ẹ rí stain yẹn pé mud lélẹ̀. Bó ṣe wá láti inú ilẹ̀ Iṣẹ́ òun náà lágbára tiẹ̀.
Iṣẹ́ wo ló ń ṣe?
It's just is a precious stone. If you read about precious stones, òun náà ni mo wọ̀ sọ́wọ́ yìí. Òun dúdú yìí ni mo wọ̀ sọ́wọ́. So wọ́n fi ń ṣe jewelry, wọ́n fi ń ṣe ẹ̀ṣọ́. Ṣebí wọ́n fi ń ṣe ẹ̀ṣọ́ ń sìn, òun náà fi ń ṣe, àwọn míì fi ń ṣe nǹkan ìbílẹ̀, wọ́n ń lò ó.
Àwọn àlùmọ́nì inú lẹ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, bó ṣe wà yìí.
Wọ́n bá lè ti dé báyìí, wọ́n á rí bí ó pọ̀ dáadáa lọ́pọ̀ yanturu.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn ilé nǹkan ṣé ká àbẹ́là làwọn ilé àbẹ́là?
Òun náà lélẹ̀, òun náà lélẹ̀, ó kàn jẹ́ pé colour ẹ̀ yàtọ̀. Òun funfun bíbá yìí. Precious stone náà lélẹ̀, selenite ló ń pè lè.
Kí ni gbogbo ẹ̀yìn?
Selenite ló ń pè lè. Selenite. This is selenite. Sherry delivers clarity of mind, cleanses negative energy. Selenite. Selenite ló ń pè.
Fún àwọn tó mọ lílò ẹ̀.
Bẹ́ẹ̀ ni, fáwọn tó mọ lílò ẹ̀. And tẹ́ bá fẹ́ more information on how to use it, ẹ kàn sí wa, ẹ kàn sí wa, Four Cardinals NG, Four Cardinals at 1A Odunusi Road, Abuja, Ọgbà, update. And reach out to us, send us a direct message, and we will share information on how to use the precious stones.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.